Kí yín káàbọ̀ sínú GCK ojoojúmọ́ tòní, èyí tí olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì wọ́n ṣe agbátẹrù rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ti ń lo ìránṣẹ́ rẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún wá sẹ́yìn. Ó sì dá mi lójú wípé bí Ọlọ́run ti ń lò wọ́n láti bùkún fún mùtúmùwà, á lò wọ́n bákan náà láti bùkún fún ẹ̀yin náà lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run máa tún jáde wá láti ẹnu ìránṣẹ́ rẹ̀. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.
Nígbà tí ó sọ wípé ó fún ẹlẹ́ṣẹ̀ ní ìgbàlà ńlá bí irú èyí, ẹ̀yin wo Éfésù orí 2 ẹsẹ̀ 1, ẹ̀yin ni ó sì ti sọ di ààyè, ó sọ yín di alààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ẹlẹ́ṣẹ̀ nínú ẹ̀ṣẹ̀ wọn, wọ́n kú sínú ẹ̀ṣẹ̀. Ó sọ wípé wọ́n ti di òkú hàn. Báwo ni ẹlẹ́ṣẹ̀ ṣe kú? Bẹ́ẹ̀ ni mo ní láti ṣe àlàyé léyìí fún yín. Nígbà tí ẹnìkan tó bá ń ṣe nǹkan kan tí ọpọlọ rẹ̀ tí ò tají láti sọ fún pé ibi ni tó ń ṣe yìí, tí kò ní ìmọ̀lára, tí ò yọ lẹ́nu, tí ò sẹ́rí ọkàn, ẹ̀rí ọkàn yẹn ti kú, ọkàn rẹ̀ ti kú, ẹ̀rí ọkàn kò lù lókàn àyà mọ́, ẹni yẹn ti kú. Nígbà tí gbogbo tí ń tọpinpin ènìyàn nínú tó yẹ kó lè sọ fún pé eléyìí ò dára, tí gbogbo nǹkan yẹn bá ti kú, tí wọ́n panu mọ́, ọpọlọ kú, ọkàn kú. Bí ọkàn bá kú, ọkàn yẹn ti kú, ọkùnrin yẹn ti kú nìyẹn. Nígbà tí ẹ̀rí ọkàn èèyàn bá kú, ọkùnrin yẹn ti kú nìyẹn. Nígbà tí ohun gbogbo nínú tó yẹ kó ta ọ́ jí, tó yẹ kó lù ọ́ lókàn àyà, tó yẹ kó sọ fún ọ pé n tó ń ṣe yìí ọ̀dà, tó yẹ kó yọ ẹ́ lẹ́nu, tí gbogbo nǹkan wọ̀nyí tó bá panu mọ́, tí wọ́n ti kú, ọkùnrin yẹn, obìnrin yẹn ti kú. Ṣùgbọ́n Ọlọ́run kò ní fi wá sílẹ̀ sínú ipò òkú yẹn o. Mo ní Ọlọ́run kò ní fi wá sílẹ̀ nínú ipò òkú yẹn, nítorí ẹ̀yin ni ó ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ẹsẹ̀ ìkejì, ó wí pé nínú èyí tí ẹ̀yin ti rìn rèé gẹ́gẹ́ bí ipa ti ayé yìí. Ó wí pé àgbékalẹ̀ ayé, ìlànà ayé, ẹ̀kọ́ ayé, ìgbé ayé ayé, ìhùwàsí àwọn èèyàn nú ayé, gbogbo ènìyàn ló ń lọ wíwá tira wọn nìkan, ṣíṣètò tara wọn nìkan, pípa ẹlòmíràn lára, ó sì tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Ẹ̀rí ọkàn wọn ti kú. Gbogbo èèyàn nú ayé wọ́n ń rìn nínú ipa ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú ayé àwọn ọmọ aláìgbọràn. Ẹsẹ̀ ìkẹta, ó wá wí pé nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, àmú ìfẹ́ ti ara àti ti inú ṣẹ, àti nípa ti ẹ̀dá àwa sì jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú. Gbogbo èèyàn ni ó ti ṣẹ̀, ìṣòro náà nìyí, nípa ẹ̀dá, nípa ìbí, nípa ìṣe, nípa ìhùwàsí, nípa ìgbé ayé ìhùwàsí ẹ̀ṣẹ̀ wa. Ó wí pé nípa ẹ̀dá àwa jẹ́ ọmọ ìbínú. Kì í ṣe àwa nìkan, kì í ṣe ìwọ nìkan, kì í ṣe àwọn ẹni yìí nìkan. Ó ní gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú gbogbo ènìyàn. Ṣùgbọ́n Ọlọ́run ó mú oore ọ̀fẹ́ rẹ̀ wá, oore ọ̀fẹ́ rẹ̀ sì ń tó ẹ̀ wá báyìí. Ó sọ ní ẹsẹ̀ ìkẹrin, ó pè ṣùgbọ́n Ọlọ́run tó bá jẹ́ pé nínú ìdààmú tara ẹni nìkan ni wàá wà nínú ipò òkùnkùn tẹ̀mí títí láéláé, ṣùgbọ́n tó pé ní ti Sátánì ni, Sátánì fẹ́ mọ̀ ṣàkóso kó jẹ gàba gbogbo ìhà ayé rẹ.
Kó jẹ́ òkú títí láé. Tó bá jẹ́ pé ti àwùjọ ni, ayé, àwùjọ, àyíká rẹ, wọ́n rìn nínú ẹ̀mí ọmọ aláìgbọràn, wọ́n ti sọnù títí ayérayé, wọ́n sì fẹ́ kẹ́lòmíràn kó sọnù pẹ̀lú àwọn ìdálẹ́bi títí ayérayé. Ṣùgbọ́n Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run aláàánú, Ọlọ́run olóore tó tọ̀ wá wá, tí ò sì fẹ́ ká ṣègbé, ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa. Ẹ wo ẹsẹ̀ ìkarùn-ún báyìí, ẹsẹ̀ ìkarùn-ún, ó ní nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè, ó sọ wá di alààyè, ó sọ wá jí, ó rà wá padà, ó ta wá jí, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Oore ọ̀fẹ́ kì í ṣe nípa iṣẹ́. Iṣẹ́ òkú ènìyàn, ó jẹ́ òkú iṣẹ́, kì í ṣe nípa ìṣeun èèyàn. Ìṣeun ènìyàn, ìṣeun òkú ènìyàn, ó jẹ́ òkú, ó jẹ́ òkú ìṣeun. Ìfẹ́ inú ara ènìyàn tó ti kú, ó jẹ́ ìfẹ́ tó ti kú. Gbogbo àwọn ojúṣe òkú yìí, mò ń sìn, mo lọ sílé ìjọsìn, mo ń sojúṣe mi, mo ń ṣe ti bí, mo ń ṣe tọ̀hún, gbogbo wọ̀nyí jẹ́ ojúṣe òkú ènìyàn, ẹlẹ́gbin, eléèrí, ẹni ìdíbàjẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò sì lè gbani là. Ohunkóhun tó o bá ṣe nínú ìdánú ara rẹ, ohun gbogbo tó o bá ń gbìyànjú nínú ìlàkàkà láti fẹ́ fi fún Ọlọ́run bí rìbá, pé ṣé mo lè fi owó ńlá kan sílẹ̀, owó yìí yóò gbà mí là, gbogbo ẹ̀ jẹ́ òkú. Ó sọ pé nípa oore ọ̀fẹ́ ni o, nípa oore ọ̀fẹ́ ni. Ohun tí Kristi tó wá ti ṣe nìyí lórí igi àgbélébùú ní Calvary, nípa oore ọ̀fẹ́ ni a fi gbà yín là. Ẹ wo ẹsẹ̀ ìkẹjọ, ẹsẹ̀ ìkẹjọ wá wí pé nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Ó gbàgbọ́ wípé ò lè gbára rẹ là. Ó gbàgbọ́ wípé ohunkóhun tó wù kó ṣe, ẹnikẹ́ni tó wù kó jẹ́, gbogbo nǹkan wọ̀nyí kò lè gbọ́ ọ là. Eléyìí ni ìgbàgbọ́. Ó sì gbàgbọ́ wípé ìgbàgbọ́ ń wá nípasẹ̀ Kristi nìkan, Kristi, Kristi olùgbàlà, Kristi ẹni tí kò lẹ́ṣẹ̀, Kristi ẹni pípé ni, ẹni tí ó mú gba ipò rẹ. Ó gbàgbọ́ nínú Kristi yìí wípé ó fẹ́ràn rẹ, wípé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Eléyìí ni ìgbàgbọ́ náà. Ó ní nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, lónìí yìí yóò gbà ọ́ là. Ó sì wá sọ wípé àti èyí ni kì í ṣe ti ẹ̀yin fúnra yín, kì í ṣe fífúnni lówó rẹ, kì í ṣe lílọ sílé ìjọsìn rẹ, kì í ṣe nínú ṣíṣe ìjọsìn rẹ, ohunkóhun tó bá ń sìn. Ó wípé èyí kì í ṣe ti ẹ̀yin ti fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni. Ó wípé ẹ̀bùn Ọlọ́run ni ìgbàlà, ẹ̀bùn Ọlọ́run ni ìràpadà, ẹ̀bùn Ọlọ́run ni ìdáríjì, ẹ̀bùn ìdáríjì, ẹ̀bùn Ọlọ́run ni ìràpadà, ẹ̀bùn Ọlọ́run ni. Ohun gbogbo tá a ní látọ̀dọ̀ Ọlọ́run. Láti ìgbà yẹn Kristi ti kú lórí igi àgbélébùú ní Calvary. Ohun gbogbo tá a ní ó jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run. A kì í sì san kankan fún un, nítorí pé ẹnìkan ti san, Kristi ti san. Ó wí pé ó jẹ́ ẹ̀bùn Ọlọ́run. Ẹ̀bùn yìí, ẹ̀bùn ìgbàlà, ìràpadà, ó tọ́ ẹ̀ bọ̀ lónìí, ó tọ́ èmi wá lónìí. Wà ní ẹ̀bùn yìí lórúkọ Jésù. Òun fẹ́ ìgbàlà Olúwa àti ìtẹ́lọ́rùn tí Olúwa mú wá nípa oore ọ̀fẹ́ fásínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè.
Tó bá nawọ́ sókè ní orúkọ Olúwa, dìde dúró. O ṣeun, o ṣeun, o ṣeun. Dìde dúró, dìde dúró níbi tó wà. Nawọ́ rẹ sókè. Ò ń béèrè fún ìgbàlà Olúwa. Ò ń béèrè fún ìdáríjì. Ò ń béèrè fún ìmúkúrò ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ. Ò ń béèrè fún àlàáfíà Olúwa tí yóò mú ìdálẹ́bi rẹ kúrò, tí yóò mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Ó sì sọ pé, Olúwa, èmi nìyí, gbà mí là, èmi ó sì nígbàlà. Èmi nìyí, dáríjì mí, a ó sì máa gba ìdáríjì. Èmi nìyí, rà mí padà, a ó sì rà mí padà, máa ní ìràpadà. Gbàdúrà. Bí àwọn ènìyàn mi ìbá tẹ́tí sí mi ni, kán ìbá ti fún wọn ní ìgbàlà àti ìtẹ́lọ́rùn. Nawọ́ rẹ sókè síbẹ̀ bó ṣe dìde dúró, sọ fún Olúwa pé ìyìn lè gbára mi là. Gbogbo iṣẹ́ rere mi ò lè gbà mí là. Gbogbo ìlàkàkà mi, gbogbo ìpinnu mi kò lè gbà mí. Mo gbàgbọ́ pé Jésù Kristi ó kú fún mi lórí igi àgbélébùú ní Calvary. Oore ọ̀fẹ́, ẹ̀bùn Ọlọ́run ni. Bó ṣe wá wá, máa retí pé oore ọ̀fẹ́ yìí tí ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ, kó kọ̀ sílẹ̀, kó ní Olúwa, èmi nìyí, gbà mí là, dáríjì mí, tẹ́ mi lọ́rùn pẹ̀lú ìyè àìnípẹ̀kun yóò ṣe. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, Ọlọ́run aláàánú, Ọlọ́run onífẹ̀ẹ́. Ẹ pe olúkúlùkù láti kọ òkùnkùn sílẹ̀ kan wá sínú ìmọ́lẹ̀, láti kọ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ kí wọ́n wá sí ọ̀dọ̀ olùgbàlà. Fún àwọn tó ti wá yìí pẹ̀lú ìjólóòtọ́ kan wọn, Olúwa, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn. Ẹ fún wọn ní ìgbàlà nípa oore ọ̀fẹ́. Ẹ fún wọn ní ìtẹ́lọ́rùn nínú Olúwa nípa oore ọ̀fẹ́. Ẹ jẹ́ kí ìgbé ayé ọ̀tun kó bẹ̀rẹ̀ nísinsìnyí nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ìdí ìgbàlà wọn, ìdáríjì wọn, òmìnira. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Sọ fún Olúwa pé Olúwa, ó ṣeun. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, àwọn ènìyàn yín wọ́n ń retí, àwọn ènìyàn yín wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yín, wọ́n ti gbọ́ wípé ẹ jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó jẹ́ ọ̀kan náà títí láéláé. À ń béèrè wípé kẹ́ ẹ fọwọ́ kàn wọ́n, kẹ́ ẹ fọwọ́ kan ayé wọn, kẹ́ ẹ yí ayé wọn padà, kẹ́ ẹ dá wọn nídè ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìdálóró, ọ̀tá àwọn ènìyàn Ọlọ́run tó ń da ọpọlọ wọn láàmú, tó ń da ọkàn wọn láàmú, àwọn ẹ̀mí òkùnkùn, mo pàṣẹ fún yín, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ìdálóró nínú agbára òkùnkùn nínú ayé àwọn èèyàn wọ̀nyí, mo gbàdúrà wípé agbára òkùnkùn yẹn mo bàjẹ́ nínú ayé wọn lórúkọ Jésù. Ó di òmìnira lórúkọ Jésù. Olúwa, àìsàn káìsàn, àìlera káìlera nínú àgọ́ ara àwọn èèyàn yìí, ẹ fi agbára yín hàn, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè, ẹ mú wọn lára dá.
Ní ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìwòsàn kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, mo pàṣẹ fún yín, ẹ là, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ríran kedere báyìí lórúkọ Jésù. Ohun tó wú nínú àgọ́ ara rẹ, ohun tó wú nínú ikùn, gẹ̀gẹ́ ọrùn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, mo pàṣẹ fún yín, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ohun gbogbo tó wú yẹn jáde ní orúkọ Jésù. Àwọn tó jẹ́ odi àti adití, mo gbàdúrà wípé agbára Olúwa yóò fọwọ́ kan àwọn etí yẹn nísinsìnyí. Ẹ là, kétí yẹn kó gbọ́ràn, ẹ gbọ́ràn kedere lórúkọ Jésù. Ahọ́n tí kò lè sọ̀rọ̀, ohunkóhun tó bá de okùn ahọ́n fún rẹ tó jò lè sọ̀rọ̀, mo gbàdúrà pé kó gba ìtúsílẹ̀. Olúwa, ẹ mú wọn lára dá, kán sọ̀rọ̀ kedere jáde lórúkọ Jésù. Ìṣòro kíṣòro nínú kíndìnrín rẹ, ìṣòro kíṣòro ti inú nínú ìfun, ìṣòro kíṣòro gẹ́gẹ́ bí kánsà, ohunkóhun tó kù jẹ́, ẹ fọwọ́ kàn wọ́n kẹ́ ẹ mú wọn lára dá. Ẹ mú iṣẹ́ ìyanu ìwòsàn wọn nípa ìgbàgbọ́, kẹ́ ẹ mú tọ̀ wọ́n wá fún olúkúlùkù wọn ní ọjọ́ òní lórúkọ Jésù. Ìṣòro kíṣòro tó wù kó wá ní, ìrora kírora tó ń jìyà, ìdálóró yìí tó kò jẹ́, mo gbàdúrà k'Olúwa kó mú kúrò nínú àgọ́ ara rẹ báyìí. A mú ọ lára dá, a mú ọ lára dá. Olúwa kó sọ ọ́ di òmìnira. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, Olúwa ẹ ṣeun, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tún rí ọ̀rọ̀ rẹ̀ tá a ti gbọ́ ní àkókò yìí. A ti mọ̀ wípé ìjìnlẹ̀ ní ìfẹ́ Ọlọ́run. Ó jinlẹ̀, ó gbòòrò, ẹnu ò lè ròyìn rẹ̀ tán. Ìfẹ́ yìí ló sì fi wá wa rí. Nítorí náà, bí o bá ti darapọ̀ pẹ̀lú ogunlọ́gọ̀ tí ń rìnrìn àjò sí ilẹ̀ Kénáánì tọ̀run, pinnu láti má padà sẹ́yìn, pinnu láti dúró nínú ìfẹ́ rẹ̀. Mo sì gbàdúrà wípé Ọlọ́run tí ń pani mọ́, á pa wá mọ́ dópin. Ẹ ṣeun púpọ̀.